Lórí gbajúgbajà olórin Sunday Adéníyì Adégẹyè tí ọ̀pọ̀ mọ̀ sí King Sunny Adé tí wọ́n jí gbé, níbo ni àgbà ọ̀jẹ̀ akọrin yìí wà gan-an? Ṣé lóòótọ́ ni pé wọ́n jí i gbé? Ipò wo ló wà báyìí? Àwọn wo ló jí i gbé? Wọ́n ní bí kò bá nídìí obìnrin kì í jẹ́ Kúmólú. Gbogbo ojú òpó ayélujára ló dàrú lọ́jọ́ 28 oṣù kẹrin ọdún 2025 yìí, tí oríṣiríṣiì awuyewuye sì ti wáyé lórí ìròyìn yìí lẹ́yìn tí ọmọ àgbà ọ̀jẹ̀ akọrin náà fọ̀rọ̀ lédè sójú òpó ayélujára pé àwọn ń wá àgbà òǹkọrin náà. Kálukú ló ń gbàdúrà pé ohun ibi kan kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí ọmọ Adégẹyè. Ọ̀pọ̀ tiẹ̀ ń bẹ̀rù pé kó má jẹ́ wípé ó ti bọ́ sọ́wọ́ àwọn ẹṣin-ò-kọkú ajínigbé apanilẹ́kún ẹ̀dá, èyí tó ń dààmú àlàáfíà àwọn èèyàn káàkiri àgbáyé. Ìkáyàsókè, ìbànújẹ́ àti ìrẹ̀wẹ̀sì kọlu ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ akọrin náà lórí pé kí ló lè ṣẹlẹ̀ sí King Sunny Adé tó fi di wípé wọ́n ń wá a. Látàrí ìdí èyí ló mú kí ikọ̀ oníròyìn ìkànnì Yorùbá Gidi náà tẹsẹ̀ bọnú ọ̀rọ̀ náà láti mọ òkodoro ohun tó ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe mọ̀ wípé òkodoro ọ̀rọ̀ gangan òun la gbé dání. Èyí ló mú wa táwa náà fi wò ó láti mọ ohun tó ń ṣẹlẹ̀ ní pàtó pé ṣé lóòótọ́ ní àgbà ọ̀jẹ̀ akọrin yìí ti di ẹni tí wọ́n ń wá, níbo ló wà, kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń wá, nígbà wo ló jáde nílé, ibo ló lọ, níbo ló dágbére, torí wọ́n ní abẹ́rẹ́ tó bá nókùn nídìí irú wọn kì í tètè sọnù bọ̀rọ̀. Pàápàá lẹ́yìn ìbéèrè kan tí ọ̀kan lára àwọn ọmọ àgbà ọ̀jẹ̀ akọrin jùjú nni tó fi sójú òpó ayélujára, ìyẹn ọmọ rẹ̀ Dámilọ́lá, èyí tó mú kí gbajúgbajà àti àwọn èèyàn ọ̀tọ̀kùlú ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà àti nílẹ̀ òkèèrè àti àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ akọrin yìí bẹ̀rẹ̀ sí í wò ó wípé kí lohun tó tún ṣẹlẹ̀ báyìí, tí ìbẹ̀rù sì gba ọ̀pọ̀ ọkàn àwọn èèyàn kan. Dámilọ́lá Esther tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ àgbà ọ̀jẹ̀ olórin jùjú nni Sunday Adéyẹmí Adégẹyè tọ́pọ̀ mọ̀ sí King Sunny Adé kọ oríṣiríṣiì nǹkan sójú òpó Instagram rẹ̀ pé òun kò lè bá bàbá òun sọ̀rọ̀ torí òun kò mọ ibi tó wà gan ní pàtó. Kódà ó tún fẹ̀sùn kan Dayọ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọkùnrin King Sunny Adé wípé òun ló gbé bàbá àwọn pamọ́. Esther ní òun fẹ́ kí àwọn agbófinró mú Dayọ̀ torí òun ló gbé bàbá òun tó jẹ́ ọba orin jùjú náà pamọ́. Ó ní bàbá sọ fún Dayọ̀ pé àwọn fẹ́ẹ́ padà lọ sílé, àmọ́ níbo ni wọ́n wà báyìí? Níbo làwọn fóònù wọn wà torí wọn ò gbé ìpè lórí aago mọ́? Níbo ni wọ́n wà gan-an? Mo fẹ́ kí àwọn ọlọ́pàá mú Dayọ̀. Mo fẹ́ kí wọ́n kọ́kọ́ gba gbogbo owó tó ti jí gbà lọ́wọ́ bàbá wa sílẹ̀. Dayọ̀ rò pé òun lè sá lọ nígbàkúùgbà torí ó ní físà láti lọ sí orílẹ̀-èdè UK. Esther ló kọ èyí sójú òpó Instagram rẹ̀. Esther ní ọ̀pọ̀ ọmọ King Sunny Adé ni kò láǹfààní láti rí bàbá bá sọ̀rọ̀ torí láti ilé ìtura kan sí òmíràn ni bàbá àwọn ń lọ. Ó ní King Sunny Adé kò sí ní ọ́fíìsì rẹ̀ mọ́ torí ní gbogbo ìgbà ló ń lọ́ọ́ ṣeré ní ibikíbi tàbí ibì kan tàbí ibòmíràn. Esther ní Dayọ̀ tó ń ṣe bíi mọ́níjà, ìyẹn máníjà fún bàbá òun kò jẹ́ kí àgbà olórin náà sinmi rárá. Ọmọbìnrin náà sọ pé KSA ní láti sinmi torí ó ní oògùn tó ń lò tí dókítà fún un àti pé dókítà tún ti sọ fún un pé kó máa sinmi dáadáa torí ó ti dàgbà nítorí ẹni ọdún 78 ní í ṣe. Ìròyìn yìí ló ti tàn kálẹ̀ tàn kálẹ̀ lójú òpó ayélujára táwọn èèyàn sì ń bẹ̀rù wípé bí ọ̀rọ̀ bá ti tẹnu ẹni tó jẹ́ irú ọmọ báyìí wá, torí Yorùbá bọ̀ wọ́n ní aṣọ tó bá kángun ségun là ń pè ní jẹ̀pẹ́, kí ló lè ṣẹlẹ̀? Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú King Sunny Adé, òtítọ́ ọ̀rọ̀ àti ohun tó ṣẹlẹ̀ gan-an rèé. Níbo ni King Sunny Adé wà? Ṣé lóòótọ́ òun ni wọ́n jí gbé? Fọ́nrán kan rèé o lórí ẹ̀kúnrẹ́rẹ́ lórí ìròyìn ọ̀hún.
I'm getting ready to talk to my fans long ago. I have to talk to my fans. I'm very, very, very Happy to talk to my fans around the world. And my people, I thank you, I thank you, and I thank you. I thank you, and I thank you, and I thank you, I thank you. Oh Lord, heaven and earth, I thank you for allowing me to be here to talk to my fans, because I know they're all concerned about what has been trending about kidnapping or not kidnapping. I haven't been kidnapped or they didn't kidnap, nobody kidnapped me. I pray. I don't want anybody to kidnap me. I believe that the whole world is in love with me. This is me, King Sunny Ade. You know, they're in love with me, so I really, really, really have to thank God. I have to thank you people, my fans, for the concern. Right now, I've been doing my shows. I'm on my way. I'm going out on my way to Ondo State to have a show in the weekend. I'm coming back again to play in Lagos as well this weekend as well. So I thank you. Nothing to say than to thank God and thank you. Thank you. Thank you. Thank you. Yes. And then I only know, come on. Since my children are in love with me, so they want to see me, they want to see me. I didn't go anywhere. I'm still a man, so I didn't go anywhere. And this is me now speaking to. So I believe that everything is moving well. I thank God for that. And I thank my children too for their concern as well. So that's it. Wọn ò gbé mi o, kò sẹ́ni tó gbé mi o. Wọn ò gbé mi o, wọn ò jí mi gbé lọ o.
Ẹ̀yin náà ò jíra yín.
Èmi náà dẹ̀ gbéra mi o. Mi ò jíra mi.
Tó pa mí lẹ́rìn.
So, thank God. So, well, by God's grace, this is the beginning of the start, or the start of the beginning for the enjoyment to continue. I'm still in the music. Music is my life. It's my progress, it's my business. And I continue to do it. So there's nothing I can say that once again, I thank the whole world for loving me as usual.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuye àti ìròyìn lóríṣìíríṣìí lójú òpó ayélujára, ọ̀kan lára àwọn ọmọkùnrin King Sunny Adé, Adémọlá Adégẹyè, sọ fáwọn oníròyìn wípé ṣáká lára bàbá olórin náà ló dá. Adémọlá ṣàlàyé wípé kò sí nǹkan kan tó ṣe King Sunny Adé o, kò sì sí ẹnìkan tó jí bàbá àwọn gbé. Ó ní ìlú òyìnbó ní Esther tó sọ̀rọ̀ lórí ayélujára wípé òun kò láǹfààní láti bá bàbá òun sọ̀rọ̀ ń gbé. Adémọlá ní iṣẹ́ ni kò jẹ́ kí King Sunny Adé ráyè rárá torí láti òde kan ni wọ́n ti máa ń lọ sí òde mìíràn. Ó ní mo lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín wípé King Sunny Adé ṣì ṣeré lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá. Láti àkókò yìí tó fi di ìparí ọdún ni bàbá ti ní ibi tí wọ́n ti máa lọ ṣeré fáwọn èèyàn. Kódà wọ́n sì máa ṣeré ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún yìí lọ́jọ́bọ̀ nílùú Àkúrẹ́. Iṣẹ́ ni kò fún bàbá láàyè ní ọ̀pọ̀ èèyàn kò fi láǹfààní láti máa fi bẹ́ẹ̀ rí wọn mọ́. Fún àpẹẹrẹ, ọjọ́ 2 ni wọ́n máa fi ń to irinṣẹ́ wọn níbi tí wọ́n bá ti fẹ́ lọ ṣeré. Àwọn náà á sì fẹ́ẹ́ sinmi lẹ́yìn tí wọ́n bá ṣeré tán kí wọ́n tó tún lọ fún eré míì. Adémọlá ló ṣàlàyé bẹ́ẹ̀. Adémọlá ní àsìkò ọjọ́ ìbí King Sunny Adé nìkan ni wọ́n fi sílẹ̀ tí wọn ò gba òde kankan láti lọ ṣeré. Ó ní àhesọ ọ̀rọ̀ lásán ni Esther ń sọ lórí ayélujára pé Dayọ̀ ti gbé King Sunny Adé pamọ́. Adémọlá ní kò ṣeé ṣe kí ọmọ jí bàbá rẹ̀ gbé lọ pamọ́. Nígbà tí ìwé ìròyìn Punch náà bá Dayọ̀ tí Esther fẹ̀sùn kàn sọ̀rọ̀, Ó ní ṣáká lára bàbá òun, ìyẹn King Sunny Adé dá. Ó sọ fún Punch pé òun kọ́ ni máníjà bàbá òun o, pé òun kàn ń ṣe ìrànlọ́wọ́ fún un ni. Dayọ̀ sọ fún Punch pé King Sunny Adé ṣì ṣeré níbi ayẹyẹ ọjọ́ ìbí ẹnìkan ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá nílùú Èkó. Ó ní ìsọkúsọ ni Esther ń sọ kiri lórí ayélujára wípé ọ̀rọ̀ kò rí bó ṣe sọ rárá. Dayọ̀ ní Esther pé òun lọ́jọ́ Àjíǹde tó kọjá pé òun fẹ́ bá King Sunny Adé sọ̀rọ̀, òun sì gbé fóònù fún bàbá, wọ́n sì jọ sọ̀rọ̀ fún bíi 30 ìṣẹ́jú. Ó ní lẹ́yìn náà lòun sọ fún Esther pé kó wá sí Nàìjíríà láti òkè òkun tó bá fẹ́ rí bàbá àwọn lójúkorojú. Dayọ̀ sọ pé àti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oríṣiríṣi nípa bàbá àwọn lórí ayélujára ni ó ti ṣe àṣejù àti àṣetẹ́. Dayọ̀ sọ pé King Sunny Adé fúnra rẹ̀ yóò fi ọ̀rọ̀ léde láìpẹ́ lórí àwọn nǹkan tí Esther sọ lójú òpó Instagram rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò ó wípé kí lohun tó ń wáyé láàárín àwọn ọmọ òǹkọrin náà, wípé bóyá ìkùnsínú tàbí rúgúdù kan ń ṣẹlẹ̀ tí ò hàn sẹ́nikẹ́ni, tó sì jẹ́ pé ó ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀ láìpẹ́ láìjìnà tí yóò sì farahàn. Lóòótọ́ ni ìwé ìròyìn Punch kọ jáde wípé wọ́n ń wá àgbà ọ̀jẹ̀ ọkùnrin náà, wípé ọmọ rẹ̀ obìnrin kan ló fi síta, kó tóó di wípé ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó gbé bàbá náà pamọ́, ìyẹn Dayọ̀, jáde wá síta láti wá sọ òkodoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, tó sì ṣàfọ̀mọ́ ọ̀rọ̀. Ó ní òun ò jí bàbá náà pamọ́, bẹ́ẹ̀ òun kọ́ ni mánéjà. Bàbá ń lọ ṣeré, ó dẹ̀ nílò ìsinmi, àti wípé láti òde kan sí míì òun ló fà á, ọwọ́ bàbá dí, ojú bàbá dí pẹ̀lú ni kò fún ọ̀pọ̀ láǹfààní láti rí i lójúkorojú. Ó ní bó bá dàbí irọ́, lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá ní àgbà ọ̀jẹ̀ òǹkọrin náà sì lọ́ọ́ ṣeré nílùú Èkó níbi ọjọ́ ìbí kan, tó sì jẹ́ pé láìpẹ́ wọn yóò tún rí i. Ó ní àmọ́ ìrànlọ́wọ́ ni òun ń ṣe àti àtìlẹ́yìn fún bàbá náà, kì í ṣe pé òun ni òun jẹ́ mánéjà rẹ̀. Bákan náà ló sọ wípé lórí wípé òun gba fóònù bàbá, òun sì gba àwọn owó, ó ní òun ò mọ̀ kankan nípa ẹ̀sùn èyí tí àbúrò òun fi kan òun yìí. Ó ní àti wípé òun ti sọ fún un wípé tó bá fẹ́ wá láti rí bàbá àwọn lójúkorojú, ààyè gbà á kó máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ojúkòrò kì í pa ojúkòrò jẹ. Ó ní kó tó wáá di wípé ó kọjá lọ sójú òpó ayélujára láti máa lọ sọ àwọn ìròyìn òfegè àti àwọn ìròyìn míì tí kò tọ́ lórí ọ̀rọ̀ náà. Ṣàṣà lẹni tó máa sọ pé òun ò mọ àgbà òǹkọrin nì, ìyẹn olórin jùjú tó jẹ́ àgbà tá a bá ń sọ̀rọ̀ nípa orin jùjú, ìyẹn Sunday Adéníyì Adégẹyè tọ́pọ̀ mọ̀ sí King Sunny Adé lágbo eré orin, yálà léyìíkéyìí olórin nílẹ̀ yìí àti lókè òkun. Ọjọ́ àbókí rẹ̀ ti pẹ́ nínú eégún, bẹ́ẹ̀ àwọn ijó aláràǹbarà èyí tó máa ń jó náà tún wà lára ohun tó mú kó dá yàtọ̀ láàrin gbogbo àwọn tí wọ́n ń kọrin jùjú akẹgbẹ́ rẹ̀ tó kù. Àti wípé ó ti pẹ́ púpọ̀ láti ìgbà tó ti ń kọrin, tó sì jẹ́ pé títí di àkókò yìí ọ̀pọ̀lọpọ̀ ló sì ń gbé oríyìn fún ọmọ bíbí ìpínlẹ̀ Ondo náà fún akitiyan àti irú orin tó ń kọ, léyìí tó jẹ́ pé àwọn orin mánigbàgbé, akọ́nilọ́gbọ́n tó mára ẹni dá ṣáká òun náà làwọn orin náà. Ọdún tó kọjá ní àgbà ọ̀jẹ̀ olórin náà ni ó ṣe ọjọ́ ìbí, níbi tí ó ti ṣe ọjọ́ ìbí tí ọ̀pọ̀ èèyàn sì ń kí kú oríire. Ṣùgbọ́n ní báyìí ìròyìn ọ̀hún ó ti tàn kálé tàn kákò tí òkodoro ọ̀rọ̀ sì ti jáde wá, tí ẹni tí wọ́n fi ọ̀rọ̀ kàn tó jẹ́ King Sunny Adé pàápàá ti jáde síta fúnra rẹ̀ láti ṣe fọ́nrán láti sọ̀rọ̀. Nínú fọ́nrán náà ló ṣàfihàn bí bàbá náà ṣe wà nínú ọkọ̀ tó dàbẹ̀ ní pé ipò tó wà, ipò tó ti ń jayé ni, tòun àtorin tó sì ń jó sí orin náà, tó sì ń sọ̀rọ̀ wípé òun ò sọnù, ṣáká lára òun dá, ẹnikẹ́ni kò sì gbé òun pamọ́, kò sẹ́nikẹ́ni tó fòun pamọ́, wọn ò gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun. Ó ní láìpẹ́ láì jìnnà òun ń bọ̀ wá sọ ẹ̀kúnrẹ́rẹ́ nípa ọ̀rọ̀ náà àti ìròyìn ọ̀hún, tí òun sì máa jẹ́ kí gbogbo aráyé mọ ohun tó ń ṣẹlẹ̀ gan ní pàtó. Ó ní ẹnikẹ́ni tó bá parọ́ wípé wọ́n ń wá òun tàbí ọjọ́ òun gbé, ó ní irọ́ ńlá ní ìròyìn náà. Ó ń jó kódà nínú fọ́nrán ọ̀hún ló fi hàn bó ṣe ń jó tínú rẹ̀ sì ń dùn pẹ̀lú ayọ̀ àti ìdùnnú, léyìí tó túmọ̀ sí wípé kò sí ní àtìmọ́lé tàbí àhámọ́ kankan tàbí ní ipò èyí tí kò bára rẹ́. Lára ohun tí àgbà ọ̀jẹ̀ akọrin náà tún sọ ni wípé ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ nílẹ̀ yìí àti lókè òkun fún àtìlẹ́yìn wọn. Ó ní òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tí òun wà lálàáfíà àti ìdùnnú. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ ni ìròyìn wípé wọ́n jí òun gbé ń tàn kálẹ̀. Ó ní òun mọrírì gbogbo àwọn olólùfẹ́ òun látàrí bí wọ́n ṣe ń pe òun láti yẹ òun wò àti láti mọ irú ipò tóun wà. Bákan náà ló sọ wípé òun wà lójú ọ̀nà báyìí lọ sí ìpínlẹ̀ Ondo láti lọ ṣe eré níbi tí òun ti gba iṣẹ́ orin kíkọ níbi ayẹyẹ kan tó máa wáyé nílùú Àkúrẹ́, ìyẹn nípínlẹ̀ Ondo. Ó ní láti bẹ̀ àwọn yóò tún takọ́ṣọ́ lọ sí ìpínlẹ̀ Èkó láti tún lọ kọrin níbẹ̀ bákan náà níbi òde ayẹyẹ. Ó ní lílọ bíbọ̀ yìí òun náà ló fà á tí òun ò fi ráyè. Ó ní lóòótọ́ àwọn ọmọ òun ni wọ́n nífẹ̀ẹ́ òun púpọ̀ tóun sì mọrírì wọn gẹ́gẹ́ bí bàbá bákan náà. Ó ní ṣùgbọ́n òkè ibi ni kò jẹ́ ká rókè ọ̀hún, kì í ṣe tikú kì í ṣe tàrùn, kókókó lára òun le. Tẹ̀rín tọ̀yàyà ni bàbá fi ń sọ̀rọ̀ nínú ọkọ̀ tó wà, tó fi ń fìdí ẹ̀ múlẹ̀ pé ojú ọ̀nà ìpínlẹ̀ Ondo ni òun wà nítorí pé òun tún ní eré tóun fẹ́ lọ ṣe àti wípé kóun lè tètè débẹ̀ láti fi ara lélẹ̀ kóun sì sinmi làwọn ṣe ń lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ọ̀kan lára àwọn ọmọ àgbà ọ̀jẹ̀ olórin náà sọ wípé ọjọ́ 2 ni wọ́n fi ń to ìtàgé, ìyẹn irinṣẹ́ bàbá yìí tó bá fẹ́ kọrin. Látàrí ìdí èyí ló mú wọn gbéra láti ibi tí wọ́n wà kán lè tètè dé ibi tí wọ́n ń lọ, kí bàbá náà sì lè ráyè láti fi ara lélẹ̀ kó sinmi kó tó di pé iṣẹ́ ó bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ó ní láìpẹ́ láì jìnnà òun máa rí gbogbo àwọn ọmọ òun sójú o. Ó ní ìfẹ́ táwọn ọmọ náà ní ló jẹ́ kí irú ìròyìn báyìí jáde tí èyí kò sì bí òun nú. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́. Bàbá náà sọ pé gbogbo ìgbà lòun gbàdúrà wípé káàkiri bóun ṣe ń lọ bíbọ̀ lórílẹ̀‐èdè yìí, nílẹ̀ òkèèrè àti káàkiri àwọn orílẹ̀‐èdè lágbàáyé lòun gbàgbọ́ pé ohun ibi kan kò ní ṣẹlẹ̀ sóun, ẹnikẹ́ni kò sì ní jóun gbé. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ nílé lóko àti lẹ́yìn odi fún ìfẹ́ aláìlẹ́gbẹ́ tí wọ́n fi wọ́n àti bí wọ́n ṣe ṣùgbà rẹ̀ nígbà tí ìròyìn náà jáde. Ó wáá rọ gbogbo àwọn èèyàn láti lọ́ọ́ fọkàn balẹ̀ kí wọ́n fi ẹ̀dọ̀ lórí òróǹro torí pé kókókó lára le, ṣáká lára dá. Bàbá ní kódà ara le koko, kò sóhunkóhun tó ṣòun, òun ò sì sí lákọlò àwọn ajínigbé. Èyí ni àbájáde àti àkójọpọ̀ ìròyìn ọ̀hún lórí ìròyìn tó ní í ṣe pẹ̀lú wípé wọ́n jí àgbà ọ̀jẹ̀ akọrin jùjú gbé, ìyẹn Sunday Adéníyì Adégẹyè tí gbogbo èèyàn mọ̀ sí King Sunny Adé gbé, láti lè ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ká sì fi òkodoro ọ̀rọ̀ múlẹ̀. Ẹ láǹfààní láti sọ èrò àtojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun.
Subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè. Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.